Ìwé tí ìdákọ̀ọ́dù wo?
Èyí tí mò ń sọ ni pé Accord ṣáájú wa níbo?
Accord ṣáájú yín. Ah, ní gbogbo Nínú ìlàmìlàkà ẹgbẹ́.
Ẹ̀ẹ́. Níbo? Níbo ìlàmìlà?
Lọ́yọ̀ State.
Lọ́yọ̀ State, ok. So but ẹni tí ó làmìlaka gan tó jẹ́ bàbá Ọ̀tún Olúbàdàn ni wọ́n dìbò pẹ̀lú rẹ̀ rí o. Kò síbi tí Accord gbé wọn dé ńgbà yẹn.
Níbo ni Labour gbé wọn dé nípínlẹ̀ Ọ̀yọ́?
Nítorí wípé nígbà yẹn, Labour Party tí Governor Akala fi dìbò, wọ́n ní honourables tó pọ̀, but ohun tó kọ̀ sí kí wọ́n má wọlé, gbogbo alamọ̀ ńgbà yẹn. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí, Labour Party ó ti làmìlaka, ó ti
Táwọn candidate yòókù popular.
Àná ni mo sọ, ebi tó ń pa ebi tó ń pa aráàlú sìn, ebi yẹn náà kò popular nígbà yẹn.
Ṣé ẹ mọ̀ pé oúnjẹ tẹ́ bá ti di gómìnà ni?
Ṣùgbọ́n ebi ti popular sí. Popularity ebi ni ó mú àwa tá a popular di níta fẹ́ dà. Ebi ti popular láàrin àwọn èèyàn báyìí.
Inú ẹ tiẹ̀.
Ebi gangan ni àwọn èèyàn ní àwọn ò fẹ́ ẹgbẹ́ tí ń fún ebi wá, àwọn fẹ́ ẹgbẹ́ tuntun. Labour Party ní ẹgbẹ́ táwọn fẹ́ dìbò fún. Ẹ bá sì rí recently tá a ṣe Obidient work, a fún àwọn èèyàn ₦1. Níjó ni táwọn èèyàn kan ṣe work tiwọn, owó dìjà.
Ẹ̀rí máa jẹ́ mi sódà.
Owó dìjà.
Ẹ̀rí máa jẹ́ mi sódà.
Pé wọ́n háwó ńgbà náà.
Wọ́n háwó.
Yìí tí ìsọ gan tó fi sọ, nítorí pé ara wọn ni atọ́kùn wa náà. So àti ilé.
Ẹ lè mọ sọ̀rọ̀ tí ò ní receipt náà ni a lè fààyè gbà.
Ok o.
Ẹ tẹ̀síwájú.
Ẹ mo ti sọ.
Ẹ padà lẹ̀pọ̀ mẹ́gbẹ́ mi.
Èmi ò máa gbọ́.
Ibi tá à ń lọ gangan nù, Ẹ má wulẹ̀ lọ bòmí.
Máa gbọ́. Máa gbọ́, ń lọ bòmí. Ṣoré mi.
N tẹ́ ẹ̀ ń sọ ni pé ẹ fi Labour Party dìbò.
Pẹ̀lú ògo Ọlọ́run Ọba, pẹ̀lú àtìlẹyìn àwọn èèyàn.
Ẹ sì ní í ṣe ẹ ní join coalition kankan.
Wò ta ni mo fẹ́ jọ inú wọn? Mo ti ṣàlàyé gbogbo wọn, ọmọ òṣèlú náà jẹ́ fún mi.
Ẹ̀yin náà lẹ sọ ẹni pé ẹni gómìnà Ṣèyí Mákindé ò lè dìbò wọlé tí ì bá ṣe coalition, ẹ̀yin lè dìbò wọlé.
Ọmọ òṣèlú ni wọ́n jẹ́ sí mi. Tí aráàlú
Ṣé ẹ ní resources láti dìbò wọlé?
Aráàlú fúnra ara wọn náà ń gbé èèyàn wọlé. Fúnra aráàlú náà panupọ̀ kó tó gẹ́ fẹ́gbẹ́ méjèèjì.
Volunteer ni gbogbo àwọn tí ó dúró sí àwọn agent yín kọ̀ọ̀kan ó jẹ́.
Àwọn tó àti send orúkọ wọn sàbújá, gbogbo gbogbo pátápátá polling unit láti léèyàn. Àti send ẹ̀. Deputy chairman party wa nìyí náà jókòó tì mí. Chairman wa náà ni mo náà send message lẹ́ẹ̀kan. So kìí ṣe pé mò ń sọ̀rọ̀ orí, wọ́n ti gba orúkọ yẹn, ó sì lọ Àbújá. So ayé pé kò ní sí agent, kò ní sẹ́ni tí ó dùn pa àpótí
Kí tiẹ̀ lẹ porúkọ candidate yín ní Ọ̀yọ́ Central yẹn ná?
Ah, ah. Ṣé bí la ṣe wà, mo ní Mr Johnson.
Mr Johnson yóò sì defeat Wọ́n defeat Bísí Ìlàkà tí wọ́n ti àbí Yunus Akíntúndé.
Johnson Ọlábọ̀dé. Ah, ah. Ẹ̀mí mọ̀ pé Bísí Ìlàkà, wọ́n ti mọ̀ wọ́n, wọ́n máa ń rojú wọn lórí kínní tẹ́lẹ̀. Àwọn èèyàn ó tún wò lọ́dún yìí náà ni. Tẹ́ǹsẹ̀ ń sọ yẹn, Yunus Akíntúndé kò dìbò rí nílé ayé rẹ̀. Abótápọ̀ ìbò tí Yunus Akíntúndé dì.
Nígbà tí àwọn àdìbò rí,
Àkọ́kọ́ tó náà dìbò rè.
Àwọn
Àkọ́kọ́ tiẹ̀ ní bó ṣe jẹ́ ti Johnson Ọlábọ̀dé, àkọ́kọ́ tiẹ̀ náà ni. Tó dákọ̀ ẹlòmíì.
Ní South ńkọ́?
Tó dákọ̀ ẹlòmíì àbí Fauzi.
South, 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 Ọ̀yọ́ South.
Ẹ kí ló ṣe?
Sàràfàdín Àlẹ́ àti Mọ́gàjì Tégbè. Ẹ̀ta wa lè fẹ́ fi kẹgbẹ́ wọn, ta ló gbé wọn tẹ́ fẹ́ gbé sẹ́gbẹ́ wọn bẹ̀ wọn?
Ọ̀, torí Mágàjì Tégbè àti Sàràfàdín Àlí, wọn iṣẹ́ ẹgbẹ́ mi, ṣùgbọ́n ẹgbẹ́ mi ni mò ń sọ fún ẹ wípé ẹni tó jẹ́ olùdíje fún ẹgbẹ́ mi, Ọládipúpọ̀ Theophilus, orí ẹ̀ pé, ó létò, ó dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ pé ó kọ́ṣẹ́mọṣẹ́, ó dẹ̀ ti ń ṣàǹfààní fún ìlú tí kò lẹ́gbẹ́ nínú àǹfààní ẹ̀ ti fún àwọn tí wọ́n sì dìbò tí wọ́n ń jẹ àǹfààní rẹ̀, wọ́n mọ̀.
Ó ti dá.
Ṣé ẹ rí gbogbo ohun tá a bá ń sọ ń bì yìí, ọ̀rọ̀ kékeré ni.
Kékeré ni.
Àwọn tí wọ́n ń gbọ́ ọ̀rọ̀, tí wọ́n ti pinnu láti dìbò fún ẹgbẹ́ Labour, kò sí ní tẹ́nìkan lè ṣe tí ó kàn wọ́n lọ́kàn. Torí pé wọ́n ti dán A wò, wọ́n ti dán PDP wò, wọ́n ti dán APC wò, wọ́n rí i pé òsàmọ́nà kò sí tó sàmọ́nà nù méjèèjì.
Olùgbàlà aráyé dé.
Èrò àwọn Labour Party ò ń ṣolùgbàlà aláyé o. Ṣùgbọ́n Labour Party ní ẹgbẹ́ òṣìṣẹ́, ẹgbẹ́ àwọn ìyálọ́jà. Àwọn ìyálọ́jà wa sọ pé ó tó gẹ́ èyí tí wọ́n ń gàn nǹkan láwọn lọ́wọ́.
Ẹ̀yin lẹ sọ pé tó gẹ́ àti Èmi ò rí protest.
Àwọn ìyálọ́jà ni. Wọ́n ní àwọn ìyálọ́jà, àwọn artisan, àwọn akọ́ṣẹ́mọṣẹ́, àwọn oníṣẹ́ ọwọ́, àwọn professional, àwọn student iná lẹ́gbẹ́ Labour Party. Wọ́n mọ̀ páwọn làwọn lẹ́gbẹ́ ìtẹ́lẹ̀. Wọ́n wá rí i pé ah, n tó dáa jù ni pé káwọn fẹ́ gbé àwọn ọmọ dìbò.
Ó ti dáa.
Èyí tí ẹgbẹ́ òṣèlú ẹgbẹ́ òṣìṣẹ́ tí wọ́n fi ń béèrè minimum wage, àwọn náà sọ pé lọ́tẹ̀ yìí o, àwọn gan la ń fẹ́ gba ìjọba. Ẹ dẹ̀ rí i pé salary tí wọ́n ń pariwo pé wọ́n san salary as at when due, 25 to 25, oṣù mélòó nù? Oṣù kan náà ni.
Wọ́n ń san déédéé ni, ó yẹ ká yìn wọ́n.
Jẹ́ kí n sọ nǹkan fún yín. Wàláhì, bí wọ́n ṣe ń san yẹn, ó ń kó àkúrẹ̀tẹ̀ bá ìjọba, torí pé wọ́n ń lọ ń yáwó báǹkì ni wọ́n fi ń san salary yẹn. Owó tí ó wá ń lé orí owó yẹn, ìjọba náà ní sanwó ẹ̀. Owó tí ó tó mọ̀ ṣàǹfààní fúnlùú iná ni wọ́n fi ń lé orí owó yẹn. Èkejì, 30% àwọn civil servant ló ń gba owó wọn ní as at when due. Half salary làwọn 70% yòókù ń gbà. Orí rédíò.
Àwọn èèwọ̀ ń bẹ̀.
Nínú civil servant mo ìjọba Ìjọba Ọ̀yọ́, mo challenge wọn, tó bá jẹ́ rọ́ ni, kí wọ́n make rejoinder lọ́la.
Èwo nínú wọn?
70% ní ò rí salary gbà as at when due, tí wọ́n ń gba half salary. Mo ń ṣètò lọ́wọ́ níbì kan ni, ẹnìkan fúnra ẹ̀ ló send sí mi pé àwọn half salary làwọn ń gbà o, wípé àwọn o tí pé wọ́n sanwó as at when due. Irọ́ ni o, bóbò lásán ni.
Ẹ ṣe, ẹ ṣe.
So ìjọba tí wọ́n gángan ní Labour Party, torí pé NLC ló dá Labour Party lẹ̀.
Ẹ ṣé, Honourable
Ẹgbẹ́ gbogbo òṣìṣẹ́ pátápátá ni, ẹgbẹ́ ìyálọ́jà ni, ẹgbẹ́ student ni, ẹgbẹ́ àwọn civil servant ni.
Ẹ ṣé. Ẹ ṣé, ẹ ṣé. Ẹ ṣé. Ẹ ṣeun.
Ìdí ló fi jẹ́ pé àwọn náà fẹ́ gba ìjọba lọ́tẹ̀ yìí.
Ẹ ṣé.
Àwọn tíyà sì ń jẹ náà ládàá kọ yìí.
Ẹ ṣeun. Nítorí àwíjàre, ká jẹ́ kí tó tán lẹ́nu. Ẹ tẹ bá wọ́ rí i pé abala méjì òun la pín ètò yìí sí. Abala aago 8 sí aago 9 òun láti lágbà yín lálejò Honourable Taofik Akínwálé. Ẹ bá mi kí àwọn tó ń gbọ́ wa ń lé, kẹ́ ẹ dágbére lórí ètò nítorí pọ́jọ́ ti lọ.
Mo kí olùdarí iléeṣẹ́ wa yìí.